Ẹ káàárọ̀, Bàbá Èkìtì.
Ṣé àárọ̀ àti wà láàárọ̀ àdúrà?
Ẹ ọ̀sán.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time.
Ẹ kú ìnáwó èní.
Ẹ ṣe.
Ẹ afẹ́kẹ́ bá wa sọ̀rọ̀ díẹ̀ lórí ìnáwó bàbá wa tá à ń ṣe lénìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi ṣe é ṣe ìlú kówókówó tí ọ̀tá ń lò, Ọlọ́run ọba òjò ó dún. Wọ́n ní kò ní ṣe é ṣe, Ọlọ́run jẹ́ ó ṣe é ṣe. Wọ́n ní kò ní wálé, Ọlọ́run jẹ́ ó wálé. Wọ́n ní kò ní ṣòkú ìyá ẹ̀, Ọlọ́run jẹ́ ó ṣòkú ìyá ẹ̀. Kẹ́ni gbogbo ọ̀nà lọ́pẹ́ wá pọ̀. Ìmìlà ò ní yọ̀ sí bí a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ní ìmìlà ó dẹ̀ yìí máa rí jù bẹ́ẹ̀ lọ, ó yìí máa jù bẹ́ẹ̀ lọ. Tó wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tọ́lọ́run ṣe láti àná. Nínú mi ti ń dùn mí tí ń jẹun léèrè ayọ̀ yẹn kó ó lé mi kó lọ́kàn mi, torí pé ohun táwọn fọkàn sí Ọlọ́run ṣe. Àwọn tó ríran èké kò gbẹ́jọ́ wálé, Ọlọ́run tójú tì wọ́n Kí là ní yọ̀.
sí mú iṣẹ́.
So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a wà níbi ayẹyẹ tí a ti ń jókòó ìyá wa, màmá Yorùbá. Kì í ṣe ìyá Adéyẹmọ nìkan, kì í ṣe ìyá gbogbo nìkan. Ẹgbẹ́ kámẹ́rà sílẹ̀ kẹjẹ káwọn ọmọ ìyá yẹ
Báyìí ni gbogbo àwọn èèyàn ṣe ń wọlé o.
Kẹrí pé ìyá yẹn bímọ tó pọ̀, kì í ṣe Sunday Adéyẹmọ nìkan ló bí, ìyá Yorùbá ni. So àwọn tó dẹ̀ sọ wípé olóyè Ìgbòho olóṣèlú ni, òṣèlú ló ń ṣe, ó tàn wá ní ẹ̀kọ́ kì í ṣojú mímú, ẹ̀kọ́ kì í ṣojú mímú. Ẹnìkan tí Ọlọ́run gbé kalẹ̀ láti mú ìran Yorùbá kúrò nínú ìgbà lóde òní, òun ní Ìgbòho. Jẹ́rìí ń tẹ́bi Yorùbá ní ènìyàn fi tọrẹ mo tọ́lọ́run bá tẹ̀ fún ìyàn ènìyàn ò lè ṣe kó yọ, nítorí pé Ọlọ́run pé Ìgbòho ló fi ń ṣe, tó fi ń lù, tó ń dún, tó ń ta, tó dẹ̀ ń tọ́. So ìdílé yìí láti wà nínú àwọn àlù Ìbàdàn, ilẹ̀ bàbá wa náà wà.
Ẹ ṣe àdúpẹ́ púpọ̀, ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe gan.
Àní ṣe lásán.
Àmín, àmín, àmín. Ẹ ṣe gan púpọ̀. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu Bàbá Èkìtì yẹn, bí gbogbo ẹ̀dẹ̀ ṣe ń lọ náà lélẹ̀. Inú họ́ọ̀lù gan kò gbèrò, inú họ́ọ̀lù gan kò gba èrò bó bí họ́ọ̀lù yẹn ṣe tóbi tó. So a kàn tún bọ́ síta ń sìn nítorí pé inú ilé ti kún, inú ilé ti kún kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, so kò gbèrò, kò gbèrò. So bó ṣe ń lọ náà ni ẹ̀ ń wò ní ojú mọ́. Ẹ wo bí gbogbo ẹ ṣe lọ, bí gbogbo inú họ́ọ̀lù yẹn ṣe tó. So àwọn èèyàn páàkì mọ́tò lọ yìí, but still náà ibi báyìí, ah, mi lérò pé ó lè gbà wá bí gbogbo ẹ ṣe ń lọ nílé yìí o. Gbogbo inú ọgbà họ́ọ̀lù yẹn náà ni gbogbo àwọn èèyàn ní. Èèyàn ò dẹ̀ tí ì dé rárá o, àwọn èèyàn ò tí ì dé rárá, bàbá wa gangan ò tí ì dé. So gbogbo inú họ́ọ̀lù dẹ̀ ti kún àkúnfàyà ni fún èrò tí ò sí ààyè gan mọ́. So ṣùgbọ́n a mọ̀ wípé ní àtinú họ́ọ̀lù àti tá o àti títí o tó ọmọ onílẹ̀ ló ń lolẹ̀, gbogbo ẹ̀ náà la máa lò papọ̀. Ẹ wo bí gbogbo ẹ ṣe lọ. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń bọ̀, àwọn tó ń bọ̀ láti ìlú lóríṣiríṣi, Oǹdó ní, Kwara ní, nǹkan kan, Èkó ní, ọ̀pọ̀lọpọ̀ àwọn míì ò tún tó pé òní náà ni wọ́n ń bọ̀ wá, wọn ò tí ì dé bí báyìí. Tó ní gbogbo ẹ̀ dẹ̀ ti kún tíkẹ́tíkẹ́. Tá a bá ṣe tán nísìnyí, à lọ fi bí gbogbo inú họ́ọ̀lù ṣe kún, à fi hàn yín. A kàn fẹ́ jẹ́ kẹ́ rí gbogbo environment wa yẹn ni tí ò sáyè mọ́, à á ṣe ẹ rí gbogbo inú họ́ọ̀lù náà ṣe kún fàyà. Àwọn security wa, gbogbo wọn náà ni wọ́n wà ń bí báyìí. Everybody ló dúró wámúwámú báyìí. Gbogbo ẹ̀ ló gbé. Gbogbo àwọn ibi tí wọ́n páàkì mọ́tò sí, àwọn inú ibi báyìí náà ń sìn. So a fi ń sọ pé ní gbogbo ẹ̀ la máa lò.
Tó bá di pé àwọn èèyàn dé tán sìn àti inú ibi tó dàbí gbà àti gbogbo ẹ̀, gbogbo ẹ̀ la máa lò pátápátá. Gbogbo àwọn èèyàn wa náà ni wọ́n sì tún park mọ́tò wọn sínú bíbá yìí. Gbogbo àwọn èèyàn wa lílé. So a máa lọ láti lọ fi inú hall wọ̀nyí nísìnyí, ìta bí gbogbo ẹ̀ a máa lọ fi hàn yín nísìnyí. Ẹ rí, ẹ máa bá wa ká lọ. Lady K Ìfẹ́ Olúwa ṣe o.
Ẹ̀yin náà ti yọjú síbẹ̀, bóyá wọ́n ti ẹ̀yin náà béèrè bóyá wọ́n ti pè é, bóyá wọ́n ti jọ pera wọn. Àwọn olóògùn ti sọ̀rọ̀ bóyá.
Ibi táwọn ẹnu géètì ní bí wọ́n ṣe ń wọlé láti ìta. So àwọn mọ́tò ni wọ́n yìí tún ń wọnú labour wá yìí láti sókà. So àwọn mọ́tò náà tún ń wọnú labour lẹ́yìn ẹnu géètì. So ẹ jẹ́ ká lọ fi àti àwọn èèyàn, ẹ jẹ́ ká lọ fi inú hall yẹn hàn yín bí àwọn èèyàn ṣe kúnnú hall. Ẹ máa bá wa ká lọ.
Ẹ máa rántí o, ìkan ní gbogbo wa o.
1 500,000 wọ́n ti expect.
Ó jẹ́ tí mo ti tán láyà tí mo wọlé.
Kò tí bẹ̀rẹ̀.
Bí gbogbo ẹ ṣe ń lọ náà lélẹ́yìí o, a fẹ́ lọ fi bí inú hall, a fẹ́ lọ fi hàn yín bí èrò ṣe kún inú hall tó. Tí èèyàn bá dá, ó dá o. Ẹ jẹ́ ká gbà pé olóyè ó dá. Ìwà rere ó ní ẹ̀ṣọ́ ọmọ ènìyàn. Yàtọ̀ sí pé olóyè ń jà fún mẹ̀kúnnù, ó ń jà fún ọ̀rọ̀ Yorùbá Nation. Dídá olóyè, bàbá dá nílé, bàbá dá lóko ni. Kò sí ẹni tó máa ròyìn bàbá ní aburú, àyàfi ìkà èèyàn ló máa ròyìn pé olóyè èèyàn burúkú ni. Ká gbà pé ẹni tó dá ó dá ni, torí pé èmi ò rí ẹni tí ó fẹ́ ṣòkú ìyá ẹ̀ tó tún lè yẹ bó ṣe yẹ tó yìí. Hall tá a lò lélẹ̀, Shekinat Hall, òun ni a lò. So inú main hall yẹn gangan ni a fẹ́ lọ fi hàn yín. Inú main hall yẹn, AC gbogbo ẹ̀ ló kún ẹ̀, but ibi táwa lérò pé ó yẹ kí bàbá lò ní tó jẹ́ field tó lè gba èèyàn, tó lè jẹ́ kí tó lè gba gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn. So gbogbo táwọn èèyàn ti ń ya fọ́tò lélẹ̀, so a dẹ̀ ti wò ó pé kò lè gba èèyàn.
Ibo làwọn ọmọ yìí tó kù wà?
So ẹ jẹ́ ká fi inú hall yẹn hàn yín kẹ́ wo bó ṣe rí. Inú hall yẹn là ń wọ̀ yìí. Ibẹ̀ ti occupy, kò lè gba èèyàn kankan, ṣùgbọ́n a kàn fẹ́ fi bí èrò ṣe wà, a kàn fẹ́ fi bí èrò ṣe wà nínú ẹ̀ hàn yín ni.
Níbo?
Ibi kọ́nà bí ẹnu ọ̀nà bí oúnjẹ, wọ́n ti tilẹ̀kùn.
Lady K Ìfẹ́ Olúwa ṣe.
Ẹ lọ sọ
Ibi lẹ fẹ́ gbà wọlé, ẹ má gbà bẹ́ẹ̀, ẹ má da ọ̀nà rú.
Ẹ lọ sí other side lọ́wọ́
yẹn. Àwọn tó fẹ́ jáde lọ gbà bẹ́ẹ̀.
Ẹ jọ ká kàn fi inú hall yẹn.
Wọ́n níbẹ̀ ti kú.
A máa padà síta.
Media lélẹ́yìí. Lady K, Lady K lélẹ́yìí. Media lélẹ́yìí.
A fẹ́ ṣó bí inú lè ṣe rí.
Ẹ sọ fún ẹni ẹ kọ́ bá ti tì ẹ sọ fún bá ti tì.
Àwọn bọ̀ tabala media. Ẹ̀mú wọn lọ́bẹ̀, ẹ̀mú wọn lọ́bẹ̀. Ìyá mi Lady K media fẹ́ wọlé akọ̀fẹ́ tó.
Àwọn ẹ jẹ́ ká a máa bọ́ síta padà ń sìn.
Lady K lélẹ́yìí.
A máa bọ́ síta padà ká kan ṣó wọn kí àwọn èèyàn wa kí wọ́n wo bí inú ilé ṣe rí, bí gbogbo ẹ ṣe occupy.
Media lélẹ́yìí, Lady K lélẹ́yìí.
Ẹni sùúrù màá bá wọn.
Life la wà, life la wà, ẹ̀rọ náà kọ́ bẹ́ẹ̀ tì lọ, life la wà.
Ẹbí.
Life la wà.
Ẹbí báyìí.
Wọ́n sọ báwọn yẹn wọ́n ti tilẹ̀.
Ọ́fíìsà.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ bọ́ ti tilẹ̀kùn ẹ náà. Kẹ́hìn bọ̀dù súnmọ́ ìnà.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ó lè mú Ẹ súnmọ́ ìnà.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ súnmọ́ èèyàn.
Ẹ wo bí tí ò bá sáyè, àwọn tí ò ní dúró wọn bọ̀ ta.
Ọlọ́mú sá ẹsẹ̀ yìí.
Àwọn èèyàn tó kọ́kọ́ wọlé tẹ́lẹ̀ náà, ìgbà tí ò sáyè wọ́n wọlé, wọ́n bọ́ta.
Ẹ súnmọ́ ìnà, ẹ máa Ẹ súnmọ́ ìnà.
Àwọn èèyàn máa wọlé, wọ́n máa bọ̀ ta. Ebi ń tẹ̀ níyà rí. Ẹ̀sùn mẹ́yìn, ẹ̀sùn mẹ́yìn náà.
Ẹ súnmọ́ ìnà.
Ẹ sún sẹ́yìn.
Ẹ súnmọ́ ìnà.
Ẹ gbọ́dọ̀ wá yé.
Ẹ súnmọ́ ìnà, ẹ súnmọ́ ìnà, ẹ súnmọ́ ìnà.
Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú, a kò fẹ́ a máa tó ṣó
Kí ló dé bá màmá yá yín wá lórí pé nǹkan tí ò tó
náà lẹ̀ ń wò yìí. Èrò ti pọ̀ jù, èrò ti pọ̀ jù inú hall yìí. A lérò kó tẹ̀lé gbàyàn rárá. Inú field ló yẹ kí bàbá wa kí wọ́n lọ lù, ṣùgbọ́n wẹ́ bó bá ṣe rí náà ni inú ò gbà láàyè ò gbà. So a kàn fẹ́ try àti wọlé láti show bínú hall yẹn ṣe rí fún yín, kẹ́ wo bí gbogbo bẹ́ẹ̀ ṣe occupy òun ni. Máa bá a kálọ.
Ẹ wò, ojú ti ń le báyìí. Pé kìíní bẹ̀. Bọ́lá sọ pé báyìí bá ti kọ́ sọ ẹni bá jẹ́ wọ́n rí ọ̀wá sọ ló gbọ́dọ̀ bọ̀.
Ẹ jẹ́ wọlé náà. Ok, kẹ́mi padà sẹ́yìn.
Àfẹ́ rí yẹn ní nọ́mà.
Ṣé ẹ fẹ́ wọlé ní afẹ́fẹ́ rojọ́?
Ẹ kúrò, ẹ kúrò, ẹ jẹ́ ká wọlé. Kí la wí? Wọ́n ní kẹjẹ́ ká wọlé àwọn olè kọjú àwọn kúrò lórí tó kà lọ.
Ẹ̀yin bá wọlé ni,
àwa máa. Kí ni kò ṣe bẹ́ẹ̀ fẹ́ record ni?
A fẹ́ record òkè kí àwa wá dúró sí. Bí wàhálà wọn ṣe pọ̀ nìyẹn, àti wọlé ó lágbára gan. Àtẹ̀ráyè wọ inú rárá, gbogbo ẹ ti occupy, gbogbo ẹ occupy gan ni. So bí gbogbo ẹ ẹnu ọ̀nà hall yẹn lélẹ̀. So à ń try láti wọlé ká lè show bí inú ilé yẹn ṣe rí fún yín ni, ṣùgbọ́n ó wá dàbí ìjọba ọ̀run tó di àfi agbára wọ̀.
Wọ́n ní káwọn èèyàn jáde, tún wọlé bọ̀.
So wọn jẹ́ ká ráyè wọnú ilé ká fi bínú hall yẹn ṣe rí wọ̀nyí. So òun la fi dúró sí ibi wọ́n tá bá ráyè wọlé, à jẹ́ kẹ́ wọ́n bí inú hall yẹn ṣe rí.
Yorùbá la jọ sọ báyìí o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ẹ bó tàbí bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Oh God.
Lady K. Ẹ jọ̀ọ́.
Ẹ mọ tó fẹ́ sọ fún mi.
Just now sónú ọ̀.
Ẹ máa ṣe olúwàlú, ẹ sì jáde ná.
Ẹ jọ̀ọ́, everybody yìí ta. Ẹ jọ̀ọ́, everybody. Everybody.
Media. Ṣé tàbí ṣe òní?
Bó ṣe ń lọ náà ni ẹ̀ ń rí yẹn o. A fẹ́ try àti wọlé náà ní, but everywhere ó ti dí pa.
Ẹjọ́ gbogbo anybody àjẹ́ wọ́n fẹ́ jáde ná. Wọ́n wọlé padà. Ẹjọ́ dáàdì mi, mo fi lè ojú àbẹ̀ ẹjọ́. Mo padà wáyé bẹ́ẹ̀, ẹjọ́ dákun. Òótọ́ ni, ẹjọ́ ẹ dákun, ẹ má bínú. Mo fi lè ojú àbẹ̀. Mo fi ẹ̀jẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀. Ẹjọ́ dáàdì mi, mo fi lè ojú àbẹ̀ ẹjọ́ ẹ dákun. Ẹjọ́, ẹjọ́, mo fi lè ojú àbẹ̀ ẹjọ́. Ẹ sì máa record ẹ later. Ẹjọ́, ẹ má bínú, ẹ má jẹ́ kó jẹ́ pé
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ó yé mi, ó yé mi, ṣe rí ọ̀rọ̀ yé yín náà, ọ̀rọ̀ yé yín ju tẹ́ ń sọ yìí lọ. Ọ̀rọ̀ yé yín ju
Ẹ jẹ́ address everybody níta. Bọ̀dá, ẹ lọ wọ aṣọ yìí. Ẹ jẹ́ address everybody níta. Ẹni sùúrù, ẹni sùúrù, a fẹ́ address everybody níta. Ẹni sùúrù.
Èrò yẹn ti pọ̀ jù àti wọnú ilé gan, ó ní agbára gan ni o, ó lágbára o. Bóyá torí pé ó jẹ́ tọ̀rọ̀ olórin dé gan báyìí ló fi jẹ́ kó ní agbára tó báyìí. Ah.
Wọ́n jọ wọlé sí. Wọ́n jọ wọlé sí.
But nǹkan tí Àti wọnú hall ni ó lágbára báyìí, inú hall yẹn ti kún àkúnfàyà, àti ẹ̀ tí ráyà ti wọnú ilé báyìí gan.
Ẹ sì máa gbé wọlé.
Bóyá ẹgbẹ́ kinní yẹn.
Ẹ jẹ́.
Ẹrù yìí náà ẹ kọ́kọ́.
Ṣe fẹ́ deliver ni àbí?
Wọ́n máa fẹ́ deliver, wọ́n dẹ̀ ní ká.
Ẹ jọ̀ọ́, ẹ má jà mọ́. Inú ilé yẹn ti kún. Inú ilé yẹn ti kún. Ẹ jẹ́ àwọ̀ ẹ̀ka ọkọ̀ tó báyà.
Báwo ni àjíṣe?
Ẹgbẹ́ ló bẹ̀rẹ̀ sí ẹ̀jọ̀ ya.
Ẹ ní security mú jáde, wọ́n lè máa mú wọ́n lè mú wọlé. Ẹgbẹ́ wa kẹta máa jáde lọ́kẹ̀dà. Ọ̀yà ẹ̀yin náà.
Oya, ẹ̀yin mélòó? Ẹ̀yin mélòó?
Méjì.
Ẹ̀yin méjì.
Ọ̀yà, wọlé wọlé.
Ẹ̀wọ̀n ẹ sọ fún mọ́tò. Ẹgbẹ́ tó máa tẹ̀lé yín lọ, wọ́n tẹ̀ nígbà ẹ̀yìn nígbà kọ́kọ́ wọlé padà. Ẹ wá ẹ̀kọ́ máa tẹ̀lé.
Ẹ wá ẹ̀kọ́, ẹ wá.
Security lè máa mú lọ́dún máa mú jáde láti inú ilé. Ẹ pa sínú ilé. Ẹ pa sínú ilé. Ẹ pa sínú ilé.
Wọ́n bá nígbà ìgbà yẹn lọ́ máa bá jáde.
Security ẹ bẹ̀rẹ̀ máa gbà jáde.
Ẹ máa bọ̀. Ẹ̀yin méjì yẹn kan tẹ̀lé.
Ọ̀yà, ẹ méjì ẹ̀dà.
Ẹ̀yin méjì yẹn kan tẹ̀lé. Ẹ̀yin méjì yẹn ni
Ẹ méjì, ọ̀lẹ́ ẹ méjì.
Inú hall yẹn lélẹ̀ bí gbogbo ẹ ṣe rí nínú hall yẹn, agídí la fi wọnú hall yẹn. Ràwà dáadáa ní ẹkùjọ ni ọ̀gá mi tíwáìlè àbá àgbàlagbà. Bí gbogbo inú hall yẹn ṣe rí lélẹ̀, ẹ rí i pé gbogbo ẹ̀ ó kún àkúnfàyà ni, kò tẹ̀ sí ààyè kankan ní gbogbo inú hall yẹn báyìí. Gbogbo àwọn èèyàn tó wà nínú hall lélẹ̀ pátápátá. Inú hall tí wọ́n lò lélẹ̀, bí everything ṣe ń lọ lélẹ̀. Irinṣẹ́ olórin tó fẹ́ ṣeré fún wa, Alhaji Saheed Òṣùpá. Inú hall yẹn la wà báyìí, bí gbogbo ẹ ṣe ń lọ náà ní ilé lọ́tùn lósì, gbogbo ẹ̀ àwọn èèyàn ni wọ́n jókòó kẹ̀kẹ́kẹ́ yìí. Ọ̀dọ̀ àwọn olóyè ní àwọn olóyè wa ò tí ì dé, bí àwọn lọ́balọ́ba níjòyè níjòyè ta invite, àwọn nìkan ní ààyè wọn sì ni wọn tí ì dé bẹ́ẹ̀ bọ́ gbogbo ààyè tó kù ló lọ báyìí, everywhere ti occupy. Èrò tó dẹ̀ wá wà nínú ilé yìí kò tó nǹkan kan rárá. Èrò tó wà níta òun ló ní kí ló ṣubú tẹ òun èrò.
Ajami, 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 ẹgbẹ́ fún wa màmá aliwaiti ọ̀gá ńkọ́, ọ̀gá ńkọ́, ọ̀gá ńkọ́ bíjẹ ẹ̀ṣọ́ Ajami tuale, ẹgbẹ́ fún wa ìwà náà.
Fún àṣeyẹ ẹ̀gbọ́n náà tún ti rí kò.
Ọlọ́run wọlé díkẹ́.
Aláti ṣe.
Lady K, ah, Lady K Media. Lẹ́jọ́ Agége Agége aláti ṣe.
Agége lọ̀gá wà. Agége lọ̀gá wà.
Ọ̀gá ọ̀gá ọ̀gá.
Aláìṣe ni ó ń jẹ́ kí máa lọ.
Àbúrò Lady K lélẹ́yìí. Àfígò àwọn tèmi ọ̀gá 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 ọ̀gá. Ajami ẹgbẹ́ fún ama ẹ̀rọ ama ẹ̀sìnmá ẹgbẹ́ fún ama Ajami. Bí ó ṣe ń lọlẹ̀ ń wò báyìí, Àwọn lọ́balọ́ba àti àwọn ọ̀rẹ́ aláyé wọn ti dé. Gbogbo àwọn tó wà ní Ìbàdàn, Èkìtì, wọ́n lọ, wọ́n lọ. Ah! Ọ̀gá mi Aṣímọ́níyè, ọ̀gá mi Aṣímọ́níyè.
Gbogbo ṣe lọ náà lélẹ́yìí o.
Àwọn abidẹ fún wa sí. Àwọn abidẹ fún wa sí. Are you a media or what?
Media ni.
So please don't stay this corridor now.
Ó yẹ má sọ ìbò, ẹ̀gbọ́n, ẹ sọ Yorùbá, mi ò gbọ́ ìbò. Mi ò gbọ́ ìbò, mi tẹ́ lọ léèwé rárá. Media ni.
Irọ́ ẹ ṣe media, irọ́ ni.
Lady K Media ni.
Lady K Media.
Ẹ òun ni.
Onda. Onda, onda.
How many Lady K Media are here?
Lady K kan náà ló wà níbí báyìí. Kò sí Lady K méjì bíbá.
Ẹni olóhùn.
Ta ni ẹ pé ẹlòmíì tó bá lóun jẹ́ Lady K Media wá, mi ní ID card.
Ẹ ní ID card, irọ́, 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 irọ́.
Mi ò kí n ṣe tó máa mi ò gba ID card ní ọwọ́ wọn. Mo parọ́? Ṣé mo parọ́ ni?
Hey, Mr. Daniel, ẹni sùúrù, ẹni sùúrù.
Ah. Mi ò lọ agídí, mi ò lọ agídí.
Media kan, staff kan.
Ẹ̀mí àti ẹ̀ náà ni.
Ẹ̀yin ẹ máa support ni, ẹ máa òun ló bá dúró. Ṣẹ́gbọ́n mi, àbẹ̀ kó jẹ́
Ẹ jẹ́ bá kí ọ̀nà àfẹ́rò ọ̀nà náà. Sókè sókè, àfẹ́rò lọ́nà ìjọ. Ẹjọ́ àfẹ́rò lọ́nà àfẹ́rò.
Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní wípé Jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí ariwo yẹn fi pọ̀ ni pé wọ́n láwọn kan ti ń record tẹ́lẹ̀ tán náà ń pera wọn ní Lady K.
Ẹjọ́ kó lójú ọ̀nà, àwọn èèyàn ń bọ̀.
Wọ́n dẹ̀ ti ní media kan, èèyàn kan ní fún media kan. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, tó ń ṣẹlẹ̀ nìyẹn. So, ẹ má bínú mi. Ẹ má bá mi pé bá mú power bank. Òfin. Ó lè dá náà ni ó bá ojú alákòóso tí àwọn kan dẹ̀ tún ṣe ìṣekúṣe láti ẹ gbàgbé. Bí gbogbo inú hall yẹn ṣe rí lélẹ̀, so gbogbo ẹ̀ ló kún. Ìfúndò gan àti wọlé àwọn èèyàn ó ti di ogun, ó ti dọdẹ, wàhálà yẹn pọ̀.
Stand dání, ó gbé stand dání náà máa fi recognize àṣẹ.
Bẹ́ẹ̀ mo ti wọ́n ló lé bọ́lẹ̀ wà.
Bó ṣe ń lọ náà lẹ́ ń bá wa ń wò ní ojú ìwòran yìí, torí àti ìmọ̀ bí ibà yìí ṣe máa rí lẹ́nu, àmọ́ bó ṣe fẹ́ gba àwọn èèyàn o.
Àwọn kò tọ́ ọ̀rọ̀ máa bọ̀. Ẹni tó bá ti sáré ẹni.
Níbi ètò màmá olóyè wa Chief Sunday Igboho Adéyẹmọ Ìgbòho Òòṣà, inú họ́ọ̀lù bí wọ́n ti fẹ́ ṣe ayẹyẹ fún màmá, inú họ́ọ̀lù náà la wà báyìí tí a ti ń yanjú gbogbo tó ń lọ. But bí mo ṣe ń wo bíbá yìí, Ọlọ́run jẹ́ kó lè gbà wá ni. Bíbá yìí mi ìṣọ́ọ̀kú lè gbà wá rárá àtọ́, ìṣọ́ọ̀kú lè gbà wá. Èèyàn pérése ló sì wà nínú ilé báyìí, èèyàn pérése ló sì wà nínú ilé báyìí, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí ó gbà wá. Èèyàn kan pè yín bẹ́ẹ̀, ó ní òun ò mọ̀ yín, ó wà nínú gúrúùpù gúrúùpù Lady K, ó wá lóun fẹ́ mọ̀ yín.
Èdìkẹ́ ṣé ó máa Bóyá tó post lánàá.
Nǹkan ẹ ó lè àwọn ní.
Omi ọmọ wà.
Bí gbogbo ẹ ṣe ń lọ nílé ọ̀gá mi tó ayé.
Ẹ máa lọ bá ń sìn ká mọ ẹni tó dúró fún ló lè tó bẹ́ẹ̀. Mo ní gbogbo sísè ò lè dúró o.
Adé ọ̀yẹ̀ tó mú adé ìjà ká ní.
Ẹ ṣáà bá mi pe àwọn power bank yẹn, how many percent ló wà? Ṣé kọ́kọ́ pé tó wà ń bẹ̀ náà, bóyá màá ní kó máa mú un.
Àwọn Koiki lónìí. Àwọn Koiki Media lónìí.
Àmọ́ Koiki dà.
Ìkọlùkà ti di méjì náà.
Eléyìí kọ́.
Ṣọ́kù ni ẹ fi sí manual.
Tí wọ́n bá gbé canopy síta gan-an, ó kàn máa jẹ́ kó kàn máa better ni. Inú hall yìí, bí AC ṣe pọ̀ tó níbẹ̀ gan-an, ooru mú seriously. Láwọn AC tó powerful tó powerful, but ó ní agbára. AC yẹn gan-an kò ká gbogbo inú hall yìí. Àwọn AC tó wà níbẹ̀ lélẹ̀ kò dẹ̀ ló ń kà. AC yẹn ò ló ń kà nínú bíbà. Bó ṣe lọ káàkiri round gbogbo inú hall yẹn, but ooru yẹn gan ó pọ̀. So bọ̀ bó bá ṣe fẹ́ wo lè rí ẹni ńlá ló ń ṣe ńlá. A máa ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn náà ni, àti ilé àti ta, gbogbo ẹ̀ náà la máa lò. Ńlá.
Yorùbá ló wù.
Bá fẹ́ cover báyìí, má wá sí ẹni tó bá fẹ́ cover stage báyìí ẹ lọ sí ọ̀nà.
Bẹ́ẹ̀ni. Kò sí wọn bí sẹ́ẹ̀ mo ti wá gbogbo. Ẹ jẹ́ iṣẹ́ ìgbà ìjà lọ, ó lè jẹ́ tàná lọ. Ìyẹn gan ló wù mí kí n lọ báyìí.
Àyàláyà ó yẹ bá mi tún pọ̀ gan kẹjẹ káwọn méjì náà jókòó kọ́ fi tiẹ̀ sí ibà. Ó yẹ ayé iṣẹ́ máa lọ àbá ó yá ẹjọ́ fi tiẹ̀ sí ibà. Ẹ jẹ́ jẹ́ kí ẹ tí ẹ bá múra kájọ fi ṣáà ó yá àfa ìdíje díẹ̀, àfa ìdíje díẹ̀. Ó yá ẹ sì sọ̀rọ̀ no, ẹ sì ọ̀rọ̀ káwọn náà jókòó ẹ̀.
Mo wá lẹ́ẹ̀mejì, ó yẹ kí àwọn fájú sọ fún ọ sọ fún yìí.
Ẹ́.
Mo pe nọ́mbà Ṣọlá kò lọ lára iwájú ìjà ló bẹ̀rẹ̀ kí ló gbẹ̀lẹ̀ ní nọ́mbà lára iwájú.
Kí ni màá kú ní?
Ní sọ nọ́mbà lára iwájú ló gbẹ̀yìn.
Nígbà tí mo wá sọ.
Mo kálẹ̀ nọ́mbà rẹ̀ Ṣọlá ò lọ.
Ìbẹ́lẹ̀ ti pẹ́ tẹ́lẹ̀ wọ́n nù.
Ẹ Adéṣọlá mo rà pé kò lọ mọ́.
Ẹ pé Àkàndé náà.
Nọ́mbà kan ló sọ nọ́mbà kan ló ní kú kọ ẹ wá ti pè é láàárọ̀.
Owó ti wà ní. Ó máa tó kọ́ọ̀tì ní tó bá ìṣẹ̀lẹ̀ kọ́ọ̀tì.
Lè ṣe fóònù yìí, fóònù yá yìí lọ. Okay. Hello? Hello?
Wọ́n ti wọ́n bí tẹ́tẹ̀lẹ̀ ẹ lọ jẹun ní sábà tó bẹ́ẹ̀.
Nọ́mbà Lárúwájú lè lọ.
Èmi fi
Owó tó wà lọ́wọ́ rẹ̀ máa
Ẹ ṣé ọbẹ̀ bá máa jáde o torí.
Ẹ má wọ ẹ lè kọ̀ǹtò mi, ẹ mọ nǹkan tó fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹni ẹ pè mí, ẹ mọ nǹkan tó pè mí. Hello, my brother. Nínú nǹkan tó sọ ẹ̀kọ́ ẹ̀ máa kọ̀ǹtò mi pé ìbájá nígbà tẹ́ni ẹ pè mí, wọ́n pè mí lọ sọ.
Lady K.
Lady K, ID card yìí dà. ID card yìí dà.
Mi ò láti ká ti a ti yanjú ẹ̀ ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n ti béèrè lọ́wọ́.
Ẹ̀dẹ̀ sọ wọn pẹ́ ẹ̀nì. Ẹ̀dẹ̀ sọ wọn pẹ́ ẹ̀nì.
Mo ti sọ fún wọn, wọ́n ti ẹni tó wá wọ́n làwọn wà pọ̀ lórí
Ẹ̀yà ìtàlẹ́jọ́ ọ̀fà ẹ̀dá. Ṣé ìyá àti bàbá èkìtì lẹ́jọ́ fà?
Àwọn security ara yín gbogbo wa ń pa ń bẹ̀rẹ̀. Ṣàlàyé fún yín níwọ̀nba tó yẹ kí ẹ gbọ́ tèmi.
Ẹni tí ò lẹ́nu tó Sunday Igboho. Àwọn tó wà nílẹ̀ tó
Ọmọ bọ̀.
Ṣọ́kà mi ti dé ni. Wọ́n ṣe wọ́n tẹ̀sí máìkì lẹ́yìn.